Bíbáyìí? Kí ni ẹrù yìí? Kí ló ń wá nínú ilé mi? Dá mi lóhùn.
Just like you did not answer my question.
I set the table, I wait by the
Mo ní right tèmi náà láti máa dá ẹ lóhùn. I asked you earlier.
I cannot stand
Ṣé òun expect èèyàn ni?
Yes.
Who?
My family. Ọkọ mi àti ọmọ mi wọ́n lọ sí airport, wọ́n lọ gbé mother in law mi, mo ti dáná dé wọn, mo ti set table, ó kò kù kan wọlé kan wá jẹun. Oh, gbà mí gbọ́. Voice note lélẹ̀. Let me play the voice note. This was what is.
I've listened to this over and over again. Is it not the same voice note?
Or is it just a dream I see?
Babe, I to pick up grandma. We're on our way coming back. And we'll be soon be home, baby.
Every shadow I touch feels true.
I love you, baby. Is that not it?
Every breath in this room is you.
T. T. Girl, you need to face the reality. The reality that your son and your husband are dead.
Ah! Má sọ. Don't say it. Má sọ tán. Má sọ tán. Don't say it. No, no.
T, T, please.
Don't say it, don't say it, don't say it, don't say it. My son and my husband, they are coming. Kò sí nǹkan tó ṣe wọ́n, wọ́n kọ́ lọ, wọ́n lọ mú mother in law mi wá ni. There's nothing. Kí ló wá ṣe níbí báyìí? Kí ló wá ṣe níbí báyìí?